Ṣẹlẹ̀, Sunday Igbòho sọ ìgbà tó ń bọ̀ wá sí Nàìjíríà, ó lómìnira Yorùbá ti sún mọ́lé. Gbajúmọ̀ ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Òdùduwà ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, tó wà nílùú Kútọ́nù lórílẹ̀-èdè Benin Republic báyìí, ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé òun ń bọ̀ wá sí Nàìjíríà láìpẹ́, tó sì ní òmìnira Yorùbá ti súnmọ́lé kọjá sísọ báyìí. Ẹ ò rántí pé láti ọjọ́ 1 oṣù keje ọdún tó kọjá tíjọba Nàìjíríà ti kọ lu ilé Ìgbòho tó wà lágbègbè Sókà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n pààyàn méjì níbẹ̀, ló ti sá lọ sí Kútọ́nù, tó sì jẹ́ pé ibẹ̀ ló forí pamọ́ sí lẹ́yìn tó jáde lẹ́wọ̀n tí wọ́n jù ú sí. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá tí wọ́n ṣayẹyẹ ọjọ́ìbí Bíṣọ́ọ̀bù Samuel Ajayi Crowther nílùú Ìbàdàn, tí Sunday Igbòho darapọ̀ mọ́ wọn látòrí ẹ̀rọ ayélujára, ló jẹ́ kó di mímọ̀ pé òun ń bọ̀ wálé láìpẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é, ní kí gbogbo ọmọ Yorùbá lọ́ọ́ fọkàn balẹ̀ nítorí mò ń padà bọ̀ wálé láìpẹ́. Mo wá tún fàsìkò yìí sọ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ òmìnira Yorùbá jẹ lógún pé kí wọ́n lọ́ọ́ fọkàn balẹ̀ nítorí kinní ọ̀hún ti súnmọ́lé kọjá sísọ. Bẹ́ẹ̀ ni a máa bọ́ lọ́wọ́ àwọn Fúlàní tó ń pa wá nípakúpa yìí, tí mo sì lè fi dá yín lójú pé orílẹ̀-èdè Yorùbá ni yóò fẹ́ dára jù láyé nígbà tí a bá gba òmìnira tán.